Gbọ́ ọ̀la lẹ́nu. Mo ní ojú bá ń gbé báàgì lọ. Ó dà òun yóò àbí. Tó bá lọ fún mi báàgì yẹn.
You know how deep the feelings are for this guy? Ah ah. Ṣé fún ọ̀nà ló máa sọ fún mi pé tẹ́sí bá dáná ẹ máa ń túbọ̀ ni? Ó ṣe wáyé pé mi tèmi fojú sí lè ọ̀nà fojú sí.
I'll miss you there.
I'll miss you more. Can I kiss you?
What's stopping you?
Pardon me?
I said, what's stopping you?
Would you marry me?
Don't say no.
You have good intention, but with a very bad strategy.
Ó ń lọ ni.
Ìtẹ́, mo ti jí ẹ látẹ̀kan náà. Mo rí pé oorun yẹn ti wọ̀ ẹ́ lára ni mo ṣe ní kí n fẹ́ lẹ̀.
Ah, ṣé tí bá ń sùn kọ kò ní bó ṣe jíyàn kan lánàá ni?
Ìtẹ́ Olúwa, kí ló tún wí yìí náà?
Hey, baby.
It's morning.
Come on, baby girl.
Get up.
Excuse me?
Up, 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 up. I don't have all day.
Are you serious?
Wá, ṣé ò níṣẹ́ ni? Kí ló ti ẹ̀kọ́ mi tó bá níṣẹ́? Ṣé ò ní ilé ni? Àbí lè fẹ́ wá gbé? Ó ṣáà ti jẹ́ ń bẹ̀. Tó bá lè ti jẹ́ ń bẹ̀, ṣé ọwọ́ ẹ̀kẹ́ lómi wọlé kó wá jẹ náà? Àwọn fẹ́ jẹ́ ju double dose lọ ni. Ó yá, bọ́sítà. Tí o bẹ̀rẹ̀ lókun mo ìṣeré ni bọ́sítà jẹ́rẹ́. Ṣí bọ́sítà ló lé fún mi. Yóò lọ sọ fún mi, kí ló fẹ́ ṣe tí mi ò lè ṣe? Àbí kí ni nǹkan tó fẹ́ wọ̀ tí mi ò lè wọ̀? Ó ti ní complex báyìí náà.
Èmi complex?
Bẹ́ẹ̀ni, inferiority complex ló wọ́rí ẹ̀ tó ló mọ̀ kó tá bá jáde tó máa rí mi jù ẹ lọ ni. And besides, my Jibola likes me.
Oh,
yes. MJ, you live there after 8 years.
You cannot be too sure, my dear.
I'm pregnant.
Kí ló wí?
I'm carrying our baby.
Mo sọ bẹ́ẹ̀ yẹn, ó rẹ̀ ni. Táwọn ìpín ọba fẹ́ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n á sọ stylishly, wọ́n á fi yọ sí. Ó kàn sọ̀rọ̀ ọdún bẹ́ẹ̀ yẹn gbáwò.
Kúnlé, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Èmi ìtẹ́ mà ní.
Ìtẹ́ àánú àbí ti ọmọ?
He's supposed to be your friend.
I never loved you, Ìtẹ́ Olúwa. Na so dem dey love. Easy. Ìtẹ́ Olúwa, wake up now.
And what rubbish is that?
Rubbish. Àbí? Rubbish. Ṣé o máa ń ṣe rubbish ní báyìí? Ìwọ ló ń ṣe rubbish.
Come to think of it, are we not quarreling?
Yes, we are. But I don't quarrel. Ṣá break up ni.
Sarah.
Má pe wèrè kankan wá sí ìbàyò. Má pe wèrè aláyàbí òkè kankan wá sí ìbàyò tó gbọ́.
Ṣé kò wẹ̀ láti jọ ẹ̀ ni?
Bóyá lẹ́ẹ̀kan lọ́sẹ̀. Ilé ayé, ilé asán, àfọwọ́bà fi sílẹ̀. Àmọ́ kí ló dé tó ṣe jẹ́ wípé nígbà tẹ́mi ń bọ̀ nílé ní gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú ìwà ń ṣẹlẹ̀?